Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi o, kì í máa ṣe kékeré. Ìta tún gbọ́ ń sìn ní pé wọ́n ní Esther Ajayi, Reverend Esther Ajayi, wọ́n ló wá bá kábíyèsí pé ewu ń bẹ lóko lóńgẹ́ o, lóńgẹ́ fún rẹ̀ ewu ni. Wọ́n ní nǹkan táwọn gbọ́ ó jẹ́ kàyéfì fún un pé èhó ìyá onífá ní kábíyèsí bá níṣì kúrò láàfin. Gbogbo oríṣiríṣi prophecy tí ń wà o. Àwọn oníṣẹ̀ṣe, àwọn Krìstẹ́nì, àwọn ẹlẹ́sìn wà kejì, wọ́n ti wá ń bá kábíyèsí. Kí kábíyèsí wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Wọ́n ní Esther wá Reverend Esther pé ó ní láti máa béèrè lọ́wọ́ kábíyèsí pé ṣé òun ní kóun tiẹ̀ wá wo kábíyèsí, bóyá ojúkorojú ni kábíyèsí fi ṣiṣẹ́ yìí, àbí àbókàn òun kábíyèsí pé kó kàn déédéé bínú sí ìyá onífá, pé nítorí ẹ̀ lòun ṣe wá bá kábíyèsí, pé nǹkan tí kábíyèsí ń ṣe yìí, pé kàn ya tètè mọ bó ṣe máa reconcile. Wọ́n ní kábíyèsí ò tí ì pè ìyá onífá padà o. Wọ́n ní ìyá onífá dẹ̀ ń lérí tó ń léka. Kí kábíyèsí kó má lọ ṣe nǹkan tí ó máa mú kí àwọn èèyàn kan padà lẹ́yìn ẹ̀. Torí nǹkan tá a gbọ́ ni pé gbogbo àwọn èèyàn ti ń padà lẹ́yìn kábíyèsí. Wọ́n ló wọ́n ń padà lẹ́yìn kábíyèsí. Pé gbogbo oríṣi the same pattern tí everybody ń sọ náà ni everybody ń sọ. Pé kó lọ mú ìyá onífá padà. Kábíyèsí lọ mú ìyá onífá padà. Kì í máa ṣe kékeré. Wọ́n ní kábíyèsí lọ mú ìyá onífá padà. Ẹ rí i pé eléyìí lágbára. Wọ́n ní ṣé pé lóòótọ́ lóòótọ́ ni Òtúmọ̀pọ̀ lè máa fún kábíyèsí ní oríṣiríṣi oríṣiríṣi style tán ní ààfin bẹ́ẹ̀ yẹn. For how long lòtúmọ̀pọ̀ fẹ́ ṣiṣẹ́ dà lára kábíyèsí? Wọ́n ní ìyá onífá, wọ́n ní ìyá onífá pé wọ́n ní ó ń ṣe oríṣiríṣi, ó ń ṣe oríṣiríṣi, gbogbo oríṣiríṣi àsọtẹ́lẹ̀ àsọtẹ́lẹ̀. Wọ́n sọ gbogbo èèmọ̀ àwọn èèyàn ní kíká sí ìyá onífá kó yìí ní sùúrù. Pé Òtúmọ̀pọ̀ ní pé àwọn believe pé Òtúmọ̀pọ̀ tí wọ́n ṣe sí kábíyèsí ní ó ń act lára kábíyèsí. Wọ́n ní látànà, ẹ mọ̀ pé àná ni kinní yẹn ṣẹlẹ̀. Wọ́n ní ìdúró sí ìbẹ̀rù sí. Wọ́n ní àwọn tí inú wọn ń dùn ní ààfin yẹn ni àwọn olórí tí kábíyèsí mú wọlé. Wọ́n ní àwọn yẹn nìkan ni nínú wọn dùn tán wọ́n dunnú. Pé kò sẹ́ni tó gbọ́rú nǹkan bẹ́ẹ̀ tí inú wọn dùn ní Ilé Ifẹ̀. Wọ́n ní gbogbo àwọn tí Ilé Ifẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ yìí pé inú wọn bàjẹ́ gidigidi ní nǹkan tí kábíyèsí ṣe. Kábíyèsí tí ò wádìí kíákíá, ó ti ṣèdájọ́ fún ìyá onífá. Kí ìyá onífá bọ́ta, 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 kó kúrò láàfin, kó bọ́ kúrò láàfin. Wọ́n ròyìn o pé ìyá onífá, wọ́n ló ń sọ kìkì ọ̀rọ̀, ó ń sọ kìkì ọ̀rọ̀, ó ń sọ pé tí wọ́n ń bẹ ìyá onífá pé kó má ì tí sọ̀rọ̀. Pé kí ìyá onífá kó mọ̀ pé kì í ṣojú kábíyèsí. Pé kàyámàtà ló ń ṣiṣẹ́. Kàyámàtà ló ń ṣiṣẹ́ o, kí kábíyèsí, kí ìyá onífá kó fi yèdénú o. Kó fi yèdénú o torí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Gẹ́gẹ́ bá ṣe ń sọ pé gbẹ̀gẹ̀dẹ̀ máa gbiná o, kí Ọlọ́run má jẹ́ kó gbiná sí kábíyèsí wa lórí o. Kò ní gbiná sí lórí, kò ní gbiná sẹ́ni. Àwọn tó dẹ ẹrù, tó de eérú, lérú máa tọ̀ o. Àwọn ẹlẹ́rù ló máa forí wọn fá nǹkan ẹ̀ o. Ìyá onífá kó jọ nú àánú ẹ̀, nú àánú Ọlọ́run, kó fi yèdénú, gbogbo ẹ̀ yìí máa tù. Gbogbo ìyẹn máa tú, àṣírí yìí máa tú, owó fúlẹ̀ o. Agbára Kristi, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ibi ní ààfin yẹn, Ọlọ́run máa túnú àṣírí wọn. Ọlọ́run tìkálára rẹ̀ ló máa fa gbogbo ẹnu gbogbo wọn ya pẹ́rẹpẹ̀rẹ.
Á fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ, á fa ẹnu wọn ya pẹ́rẹpẹ̀rẹ. Lágbára Jésù Kristi, torí eléyìí lágbára. Wọ́n l'Esther, Reverend Esther, wọ́n ló bínú, ó bínú, ó bínú pé kábíyèsí lóòótọ́ lóòótọ́ onígbàgbọ́ lòun. Pé but ìyá onífá, pé ìyá yẹn olóòótọ́, olódodo ni, àwọn tí rí pé màmá yẹn ó gba Ọlọ́run gbọ́, kò dẹ̀ ń ṣe bí, kò dẹ̀ ń ṣe búburú, kò dẹ̀ ń ṣe nonsense. Wọ́n ní báwo ni kábíyèsí ṣe fẹ́ gba irú nǹkan bẹ́ẹ̀ yẹn láàyè tí ìyá onífá ti ń ṣiṣẹ́ ní ààfin yẹn, kì í ṣe sáà tí kábíyèsí nìkan. Wọ́n ní generation méjì ti kọjá kó tó kan kábíyèsí. Wọn ò dẹ̀ gbọ́ irú pálapàla lọ́wọ́ ìyá onífá pé ìyá onífá ṣe báyìí, ìyá onífá ṣe báyìí. Pé good record ló wà fún ìyá onífá. Àtìgbà tí kábíyèsí náà ti wọ orí oyè, good record náà ni ló ń wò, ní ìyá onífá ní àtìgbà tí Ọọ̀ni ti wà ńbẹ̀. Pé báwo ló ṣe máa jẹ́ lọ́sàn-án gan, all of a sudden ní òjijì kí ìyá onífá bẹ̀rẹ̀ àwọn ìwà tí ò bá Ọlọ́run, pé irọ́ ni, pé kábíyèsí pé kán wádìí ohun gbogbo dájú, kán wádìí tó òtítọ́. Àwọn èèyàn yìí wà lẹ́nu wọn, wọ́n ń gba àdúrà fún kábíyèsí kíkankíkan. Káṣírí àwọn tó ṣe kiní yìí kó tú. Àwọn tó gbé agbárí skeleton orí èèyàn sí inú shrine ìyá onífá. Pé káṣírí onítọ̀hún kú, àṣírí onítọ̀hún tú o, kí àrá kó sán o, kátẹ́gùn fẹ́ o, kí ìjì jà, kó ja gbogbo àwọn tó ṣe iṣẹ́ ibi yẹn, tó fi kó bá ìyá onífá. Wọ́n ní ṣe ni kábíyèsí sọ pé, àṣé ìyá onífá ṣó ó lọ, apààyàn ni ẹ́. Wọ́n ní àṣé ìyá onífá ti pààyàn. Báwo ló ṣe agbárí èèyàn ṣe wà ní inú shrine? Ìyẹn ni pé ó fi hàn pé ìyá onífá pé oníṣẹ́ ibi ni, pápààyàn ni. Wọn ò dẹ̀ mọ̀ pé àṣírí yìí máa tú. Wọ́n dẹ̀ ròyìn táṣírí bá tú jáde, irú àwọn tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ wọ́n ti gbàgbé pé ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn mọ́ wọn lórí, wọ́n dẹ̀ máa kà, wọ́n á jẹ dẹndẹ ìyà pẹ̀lú ògo tó ń jẹ́ ti Ọlọ́run Olódùmarè. Wọ́n ní Reverend Esther, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Gbogbo àwọn àtàwọn oníṣẹ́ àṣà àtàwọn Christian àti àwọn Muslim àtàwọn aláwo tí inú wọn mọ́, wọ́n ní gbogbo wọn pátá wọ́n wà nínú prayer. Àṣírí ẹni tó ṣe kiní yìí, àṣírí ẹ̀ máa tú, ẹni tó lọ gbé igbá orí èèyàn gbígbẹ sínú shrine ìyá onífá. Ọlọ́run ti dé láti ja ogun ní àárín yẹn. Bẹ́ẹ̀ ni, ìyá onífá, ẹ̀yin náà máa gbàdúrà. Wọ́n ròyìn àánú ìyá onífá tí ẹ̀ ṣe èèyàn, wọ́n ní ó ké, ó ké, kábíyèsí, ó ṣe eléyìí fún òun, kábíyèsí ó ṣe eléyìí fún òun. Mi rò pé kábíyèsí àti Naomi wọ́n ti reconcile báyìí. Torí wọ́n ní wàhálà tó wà láàfin yẹn látàná, pé òun ló ń lọ lọ́ọ̀kan yẹn. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n sọ fún yín kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ. Kó má dàbí pé ẹ ti gbọ́ kí ló tún ń ṣẹlẹ̀. Báwo dẹ̀ náà ṣe sọ̀rọ̀ yìí sí? Wọ́n yìí wà lẹ́nu ẹ̀ o. Tó bá ṣe ń jẹ́ màá máa sọ fún wa. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Olúwa wa. Àmín. Ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Kẹ́ fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Àmín.